Adé àti dé, Rochest of Chorus. Ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ní, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àká àbìdí kù, adífá fún onínúure tí ń ṣọmọdékùnrin ẹ̀bá ọ̀dàn. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹbọ ń bẹ̀, ó rúbọ, ó gbèrú, ó tẹ̀rù, ó yin àwa ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run, kíkú má pa onínúure, ká lè máa rí bí ìyàwó jẹun, kí àrùn má ṣe onínúure, ká lè máa rí bí ìyàwó mumi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe wá o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we are protected all round, we do not die untimely, we experience success, we experience good health, we experience prosperity, we experience protection from all evil forces. Ifa would also ensure that all those whose presence, whose success impacts us positively, Ifa would ensure that they are also protected and that they are also successful. Àtèmi àtẹ̀yin, Ifá yóò ṣe é, àní kú báyìí o. Gbogbo àwọn tó jẹ́ onínúure wa, Ifá ò ní pa wọ́n báyìí. Ifá ò ní jẹ́ káàrùn kó ṣe wọ́n. Gbogbo àwọn tá a wá ń ṣe oore fún ìṣẹ̀dá wọn, ẹlẹ́dàá wọn, wọ́n máa dáàbò bò wá. Ikú ò ní pa wá. Ikú àìtọ́jọ́ kò ní pa wá. A ní rí àrùn tẹbítẹbí, tọmọtọmọ. A rí bá ti ṣe, a rọ̀nà gbégbà. Gbogbo ibi tá a bá ń dé, a máa rí àánú gbà o. A máa bá ire pàdé tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire o!
Adé àti dé, Rochest of